Aláròye máa wí o.
Ọmọ Nàìjíríà yìí ti há sí India, cocaine ló gbé lọ síbẹ̀. Ọjọ́ gbogbo ní tolè, ọjọ́ kan ní tolóhun. Bẹ́ẹ̀ gan lọ̀rọ̀ rí fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan, Ifechukwu David Madueke, tí àwọn aláṣẹ ìjọba orílẹ̀-èdè India fọwọ́ òfin mú lágbègbè Machhiwara Kangako nílùú Gao lórílẹ̀-èdè náà. Aláròye gbọ́ pé ọjọ́ àìsùn ọdún, ọjọ́ 29 oṣù kejìlá ọdún 2019 lọ́wọ́ wọn tẹ ọmọkùnrin yìí, tí wọ́n sì bá òbítíbitì egbòogi olóró cocaine lọ́wọ́ rẹ̀. Wọ́n béèrè ohun tó ń fi ṣe, ṣùgbọ́n kò rí àlàyé gidi kan ṣe ní wọ́n bá fọwọ́ òfin mú un lọ sọ́dọ̀ wọn. Ibẹ̀ ló wà tó ti ń ṣèwádìí nípa rẹ̀. Lẹ́yìn ìwádìí wọn ni wọ́n tóó fojú rẹ̀ balẹ̀-ẹjọ́ lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 18 oṣù kejì ọdún yìí ní kóòtù kan tó wà lágbègbè Mapusa nílùú Gao yìí kan náà. Lẹ́yìn tó ti ka àwọn ẹ̀sùn ìwà ọ̀daràn tó fi kàn án tán sí létí, àfúrásì ọ̀daràn náà ní òun kò jẹ̀bi àwọn ẹ̀sùn tó fi kan òun. Ládájọ́ bá ní kí wọ́n lọ́ọ́ jù ú sẹ́wọ̀n fún ọdún 10 gbáko pẹ̀lú iṣẹ́ àṣekára lọ́gbà ẹ̀wọ̀n lórílẹ̀‐èdè náà. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.